Àwọn aṣòfin Èkó yarí fún Sanwó-Olú dáwọ́ ilé wíwó dúró ná títí dìgbà tí kò dìgbà tí wọ́n bá sọ fún èèyàn pé inú ń bí àwọn aṣòfin ìpínlẹ̀ Èkó lọ́wọ́ yìí sí ìgbésẹ̀ tíjọba gómìnà Babájídé Sanwó-Olú ń gbé lásìkò yìí nípasẹ̀ ikọ̀ amúṣẹ́yá kògbérègbè rẹ̀ kan èyí tí CSP Ṣọlá Jẹ́jẹ́lóye ń gbé látàrí onírúurú ìwé ẹ̀sùn, àròyé, ìfẹ̀hónúhàn àti ẹ̀bẹ̀ tó ti rọ̀jò sílé ìgbìmọ̀ asòfin ọ̀hún lórí báwọn aráàlú kan ṣe ké gbàjarè sáwọn asòfin náà pé ìjọba ti wọlé mọ́ àwọn lórí tán, wọ́n sì bà gbogbo dúkìá àwọn jẹ́ gidi. Èyí ló mú káwọn asòfin náà pàṣẹ pé kíjọba dáwọ́ dúró lẹ́yẹ òsọkànná lórí wíwọlé àwọn aráàlú. Níbi ìjókòó àpérò àwọn asòfin náà èyí tó wáyé lọ́sàn-án ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹta oṣù kẹjọ ọdún 2023 yìí ní gbọ̀ngàn àpérò wọn tó wà láláùsá níkẹjà, ìpínlẹ̀ Èkó ní ìjíròrò yìí ti wáyé. Nígbà táwọn asòfin náà dé abẹ́ ìsọ̀rí ọ̀rọ̀ pàjáwìrì tó kan aráàlú ní Ọ̀nàrẹ́bù Sanni Ọ̀kànláwọ̀n tó ń ṣojú àwọn èèyàn Kòsọ̀fẹ́ kìíní dìde láti pe àkíyèsí ilé náà sí báwọn ọlọ́pàá kan ṣe ya bo àwọn agbègbè kan níjọba ìbílẹ̀ tóun ṣojú fún, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí wó àwọn ilé onípákó àti ilé oníbúlọ́ọ̀kù mọ́ àwọn èèyàn lórí. Wọ́n ṣe dúkìá wọn báṣubàṣu, wọ́n sì já àwọn olùgbé ibẹ̀ sí òkolombo. Ó níṣe làwọn agbófinró náà èyí tí CSP Ṣọlá Jẹ́jẹ́lóye léwájú fún pa àwọn aráàlú lẹ́kún lọ rẹ́kẹrẹ́kẹ́ látàrí bí wọ́n ṣe bà dúkìá wọn jẹ́ tí wọ́n dáná sun ọ̀pọ̀ ohun ìní wọn, àti pé àwọn èèyàn ọ̀hún kò fi ilé wíwó wọn mọ́ sórí àwọn ilé kẹ́jẹ́bú kẹ́jẹ́bú onípákó. Wọ́n tún wó àwọn ilé búlọ́ọ̀kù tó dúró re pẹ̀lú, wọn kò sì gbọ́ àrọwà rárá. Lára àwọn agbègbè tí wọ́n fara gbà nínú ìṣẹ̀lẹ̀ náà ní ẹ́sítéètì Kókà, agbègbè Gàǹdónú àti Ọmọlàbákẹ́ tó fi mọ́ àwọn agbègbè míì. Ọ̀kànláwọ̀n ní ìṣọwọ́ṣiṣẹ́ àwọn kògbérègbè náà já àwọn èèyàn kulẹ̀. Ó láwọn agbègbè wọ̀nyí sì wà lára àwọn ibi tí ẹgbẹ́ òṣèlú àwọn ti rí ìbò lásìkò ìdìbò tó lọ yìí. Ó fi kún un pé gbogbo ìsapá láti bá adarí ikọ̀ náà sọ̀rọ̀ ló já sí pàbó. Bẹ́ẹ̀ ni ìṣẹ̀lẹ̀ náà ti mú ìgbé ayé ìnira púpọ̀ sí i bá àwọn mẹ̀kúnnù tọ́rọ̀ náà kàn. Bí Ọ̀kànláwọ̀n ṣe ń parí ọ̀rọ̀ rẹ̀ làwọn aṣòfin ẹlẹgbẹ́ rẹ̀ tún kín ọ̀rọ̀ náà lẹ́yìn tí kò wá sì sọ bí ikọ̀ kògbérègbè náà ṣe gbomi lójú àwọn aráàlú tíṣẹ̀lẹ̀ ilé wíwó náà kàn tó. Adarí ilé ìgbìmọ̀ asòfin náà, Ọ̀mọ̀wé Mudashiru Ọbaṣá ní òun náà rí àwọn fídíò àti fọ́tò nípa ìṣẹ̀lẹ̀ ilé wíwó náà lórí ẹ̀rọ ayélujára. Ó ló sì yẹ káwọn ṣèwádìí nípa ìdí tọ́rọ̀ náà fi rí bẹ́ẹ̀. Lẹ́yìn èyí làwọn aṣòfin náà fẹnu kò pé kí wọ́n pàṣẹ fún Jẹ́jẹ́lóye àti ikọ̀ rẹ̀ láti kó àfàrò lẹ́yẹ òsọkà lórí ọ̀rọ̀ wíwọlé èyíkéyìí náà. Wọ́n tún pàṣẹ fún akọ̀wé ilé náà, Amòfin Ọlálékan Nọ́fẹ̀kọ́, láti tara ṣàṣà kọ̀wé sí Jẹ́jẹ́lóye àti akọ̀wé àgbà níléeṣẹ́ ìjọba Èkó tó ń rí sí ọ̀rọ̀ àyíká, ìyẹn Ministry of Environment, láti yọjú sáwọn aṣòfin ní kíá kí wọ́n sì wá ṣàlàyé bọ́rọ̀ ṣe dogun à ń wọlé mọ́ra ẹni lórí táwuyewuye sì fi pọ̀ tó bẹ́ẹ̀. Níbi tọ́rọ̀ náà ká wọn lára dé, wọ́n ní lẹ́tà ọ̀hún gbọ́dọ̀ tẹ àwọn tọ́rọ̀ kàn lọ́wọ́ lọ́jọ́ náà gan-an ni. Àwọn aṣòfin náà tún gbé ìgbìmọ̀ ẹlẹ́ni márùn-ún kan kalẹ̀ láti tanná wòdí ìṣẹ̀lẹ̀ yìí kí wọ́n sì jábọ̀ lẹ́yìn ọ̀sẹ̀ méjì. Aṣòfin Akínsànyà Nureni lálága ìgbìmọ̀ ọ̀hún. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.